Enjoyment Unlimited.
Number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, there was drama at the entrance of the National Assembly Complex in Abuja on Tuesday today as security operatives barred suspended Kogi Central lawmaker Senator Natasha Akpoti-Uduaghan from gaining access to the premises. The senator arrived at the gate accompanied by activist Aisha Yusuf, right advocate Mama P, activist Randy, and a crowd of supporters, but was denied entry by security officials. Yusufu, in a bid to intervene, confronted the officers stationed at the gate and challenged the order allegedly issued to block Natasha's entry. The standoff quickly escalated as some supporters began chanting "Push" while attempting to force their way in. Natasha supporters were later seen marching toward the complex. Speaking to newsmen after being denied access to the Senate chamber, Akpoti-Uduaghan expressed deep frustration with the Senate leadership, especially given the recent court ruling in her favor. Meanwhile, Oyo State Emergency Management Agency today, Tuesday, alerted people living in flood-prone communities and the state to start preparing for heavy rain and its attendant flooding. This was contained in a statement released by the Administrative Secretary of SEMA, Ojuolape Busari, in Ibadan, the state capital. She explained that the report from the state flood early warning system indicated that the areas to the east and northeast of Ibadan City Center are likely to experience the heaviest rainfall. The administrative secretary further said areas with moderate to heavy rainfall determined by the flood early warning system and ascertained by Google Maps will encompass most of Ibadan metropolis, eastern and central parts. In the meantime, the operatives of the Kaduna State Police Command have arrested a 59-year-old man described by the authorities as a notorious impersonator who had for years been posing as high-profile politicians and security chiefs across the country to allegedly perpetrate fraud and other criminal activities. The suspect, identified as Aminu Yarima, a native of Bichi Local Government Area of Kano State, was said to have been apprehended after weeks of sustained surveillance and credible intelligence gathering by detectives from the command. According to a statement on Tuesday by the State Police Public Relations Officer, DSP Mansir Hassan, Yariman was arrested on July 19, 2025, at his residence located at number 6 GRA Government Quarters, Keffi, Nasarawa State. Hassan said the suspect, during interrogation, confessed to impersonating several top personalities in the country, ranging from sitting governors to heads of federal agencies and even spouses of prominent public office holders. At the foreign scene, a number of French cities have imposed a nighttime curfew on young people following a spate of violence linked to drug trafficking. Nimes in the south was the latest to bring in measures which authorities said were meant to prevent other citizens from being exposed to violence and to contain tensions. Additional police units will also be sent in. Over the course of the last month, several shootings in one broad daylight left one person dead and several injured. Last week, the body of a 19-year-old man was found partially burned on the outskirts of Nimes. An interesting world of sport. Super Falcons head coach Justin Madugu Provided a positive injury update on athlete Poplar and Chioma Okafor. Plopta missed the training on Sunday, prompting speculations she could miss Nigerian crunch semi-final clash with Banyana Banyana of South Africa. The defender has made three appearances for Nigeria at the ongoing 2024 Women's African Cup of Nations in Morocco. Okafor is yet to make an appearance for the nine-time champions in the competition. Madugu said the two players are available for selection. At our hands, Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media Hub from Google Play Store and Apple iOS. You can also check out our website, www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní, Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wò ó lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, eré orí ìtàgé kan ló ṣẹlẹ̀ ní ẹnu ọ̀nà àbáwọlé sílé asòfin orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílùú Àbújá lónìí, látàrí bí èso elétò ààbò kan kò ṣe gbà kí sẹ́nitọ̀ eléyìí tí wọ́n ní kó lọ rọ́kún nílé, ìyẹn tó ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Sẹ́nitọ̀ Natasha Akpoti-Uduaghan, láti wọnú gbọ̀ngàn náà. Sẹ́nitọ̀ asòfin ọ̀hún ló dé sí ẹnu ọ̀nà àbáwọlé náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn bíi Aisha Yusufu àti agbẹjọ́rò kan Mama P. Bẹ́ẹ̀ ni ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Randy náà wà pẹ̀lú ẹ̀, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹ́yìn rẹ̀, èyí tí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbà wọ́n láàyè o láti wọnú ilé asòfin orílẹ̀-èdè Nàìjíríà. Yusufu, nígbà tí ó ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ń gbìyànjú àti wọlé, níṣe ni ó kojú agan sí àwọn òṣìṣẹ́ elétò ààbò tán wà lẹ́nu lóru ọ̀hún, léyìí tó dẹ̀ ń béèrè lọ́wọ́ wọn wípé ẹ̀tọ́ kí ni wọ́n ní láti dènà de Natasha láti lè wọnú ilé asòfin orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí èyí ṣẹlẹ̀ ni ó ti wá ń fẹjú kẹ̀kẹ́ o, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹ́yìn Natasha tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọrin pé ẹ tì í, ẹ tì í, nígbà tí wọ́n sì ń gbìyànjú láti fi agbára wọ inú gbọ̀ngàn ọ̀hún. Natasha yìí ni wọ́n wá rí i pé níṣe ni àwọn alátìlẹ́yìn rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọrí sí ilé asòfin orílẹ̀ Nàìjíríà. Lẹ́yìn èyí, Natasha, nígbà tó ń bá oníròyìn sọ̀rọ̀, ló jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ohun tó ṣẹlẹ̀ lẹ́nu lóru ọ̀hún ni kò dùn mọ́ òun nínú o, wípé àti wípé àwọn adarí ilé asòfin Nàìjíríà ìní tán ṣe ó kù díẹ̀ káàtó. Oníṣèbí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀ wa Nàìjíríà ó ti gbé ìdájọ́ kalẹ̀ o, léyìí tó dẹ̀ pé òun. Ẹ̀wẹ̀, àjọ tí ó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ni ó ti tàwọn èèyàn lólobó o wípé níṣe ni àwọn èèyàn kan tó ń gbé ní agbègbè tí ó ṣeé ṣe kí ẹ̀kún omi ó ti wáyé kí ó wáyé o, tó ní pé àròdá òjò ló máa bẹ̀rẹ̀ láwọn apá abìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó dẹ̀ ń kì wọ́n nílọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tí ó yẹ o. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan tán fi léde láti ẹnu akọ̀wé àjọ SEMA, ìyẹn torúkọ rẹ̀ ń ṣojú Ọlápẹ́ Búsàrí, nílùú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́.
Búsàrí ṣàlàyé síwájú wípé àjọ òun àti SEMA ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tọ́ka sí àwọn agbègbè kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn agbègbè tó wà ní àríwá, apá àríwá ilẹ̀ Ìbàdàn àti ìwọ̀ oòrùn ìlú Ìbàdàn gangan o, tó dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn agbègbè wọ̀nyí ni wọ́n fojú winá òjò àrọ̀rọ̀dá o, tó dẹ̀ máa fa ẹ̀kún omi. Níbẹ̀ inú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé àjọ ọ̀hún ó tẹ̀síwájú o, ó ní wípé àwọn òjò eléyìí tí ò ní pọ̀ jù ló sì tún máa rọ̀ láwọn apá ibì kọ̀ọ̀kan o. Ó ní pàápàá jùlọ ní gbogbo ìlú Ìbàdàn pátápátá làwọn èyí ti máa ṣẹlẹ̀. Níbẹ̀ ló ti wá ń kìlọ̀ fún gbogbo olùgbé ìlú Ìbàdàn wípé kí wọ́n kíyèsára o, kí wọ́n dẹ̀ yéé da ìdọ̀tí sójúsàn omi, kí wọ́n dẹ̀ kó gbogbo ojúsàn omi tó wà ní àyíká wọn. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti fi kétí òfin gbé ọmọkùnrin kan o, léyìí tí ọjọ́ orí rẹ̀ ń lọ bíi 69, èyí tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ògbóǹtarìgì ẹ̀gà léyìí tó máa ń daṣọ aláṣọbora o, gẹ́gẹ́ bí ó ṣe máa ń rìn káàkiri tó dẹ̀ máa ń pera rẹ̀ ní ògbóǹtarìgì olóṣèlú àti àwọn ọ̀gá àgbà nídìí iṣẹ́ ológun, pàápàá jùlọ àwọn tó lóun ṣe lórílẹ̀ Nàìjíríà tó dẹ̀ fi ń ṣiṣẹ́ láabi àti àwọn ìwà ọ̀daràn míì. Àfúrásì ọ̀hún léyìí torúkọ rẹ̀ ń ṣe Aminu Yarima, ilé ó jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Bichi ní ìpínlẹ̀ Kano, eléyìí tí wọ́n dẹ̀ ti fi kétí òfin gbé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn o, látàrí lẹ́yìn tí wọ́n gùn lé àwọn iṣẹ́ ìwádìí tó lóòrìn èyí tí àwọn ọmọọṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún gùn lé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe sọ lónìí láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, DSP Mashi Hasan, Yerima ni wọ́n fi kétí òfin gbé ní ọjọ́ 19 oṣù keje ọdún 2025 níbùgbé rẹ̀ tó wà ní ilégbèé ìjọba GRA ní Kẹ́fì ní ìpínlẹ̀ Nasarawa. Hasan jẹ́ kó dìímọ̀ wípé afurasí náà, nígbà tí àwọn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ló jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun máa ń fi ara òun pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, látòrí gómìnà tó ń bẹ lórí àlééfà tó fi dórí gbogbo àwọn tó di ẹ̀ka lọ́kan òjọ̀kan mú ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ tó ń dẹ̀ mọ́ ni pé òun ni ọkọ àwọn èèyàn kànrìnkànrìn ní orílẹ̀‐èdè yìí tí ó ń dẹ̀ fi máa ṣe iṣẹ́ láabi. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ni ó mú ìròyìn wá sí etí gbọ̀nyín kẹ́ ní àṣálẹ̀ èyí tí ó dára o.